Sọ nípa gbígba ìwòsàn nípa àdúrà ìgbàgbọ́. A sì sọ fún wa wípé ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì láti kọ́ bí wọ́n ṣe ń ṣe èyí, nítorí pé ọjọ́ tá a máa nílò rẹ̀ máa ń dé, ó máa ń wà, ó sì máa ń ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kó jẹ́ wípé àwọn tí a ti gbójúlé wípé àwọn ni òjíṣẹ́ Ọlọ́run tó yẹ kí wọ́n ràn wá lọ́wọ́ láti gbàdúrà tàbí wọ́n ràn wá lọ́wọ́ láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, wọ́n lè má wà láyìíká wa, àti wípé tí wọ́n bá tiẹ̀ wà láyìíká wa gan, kò ń ṣe nǹkan tó tọ́ fún onígbàgbọ́ tó ń dàgbàsókè nípa ti ẹ̀mí láti máa rí wípé ènìyàn ẹlẹ́ran ara bíi tiwa náà ló ń gbẹ́kẹ̀lé. Lóòótọ́ lóòótọ́, Ọlọ́run yan ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí fún wa, pàápàá jùlọ nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tàbí nínú ìjọ tí à ń lọ lóòrèkóòrè. Ṣùgbọ́n kì í ṣe ìpinnu Ọlọ́run wípé ká má lè rìn nípa ìgbàgbọ́. A rí wípé gẹ́gẹ́ bí òbí ńgbà míì, táwa náà bá bímọ tó dọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ìkarùn-ún, ìkẹfà, tọ́mọ ò lè rìn, tí ò lè sọ̀rọ̀, a rí pé inú wa ò ní dùn. Ìdí ẹ̀ ni wípé àwọn nǹkan tí à ń sọ yẹn, wípé ọmọ ń rìn, wípé ọmọ ń sọ̀rọ̀, àmì ìdàgbàsókè ni, àmì wípé ọmọ yẹn ò ní àléébù ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe rí. Ó jẹ́ bàbá wa nípa ti ẹ̀mí. Torí pé ó jẹ́ bàbá wa nípa ti ẹ̀mí, dídùnnú rẹ̀ ni ká máa dàgbàsókè nípa ti ẹ̀mí. Dídùnnú rẹ̀ ò ní wípé ká má jẹ́ Kìrìsìtẹ́nì tí ó dàbí aláàbọ̀ ara nípa ti ẹ̀mí. Nítorí náà, ẹnikẹ́ni tó bá jẹ́ wípé ìgbẹ́kẹ̀lé rẹ̀ àti gbogbo ìrònú rẹ̀ inú wípé ẹnìkan ń gbàdúrà fún mi, bàbá kan ń fún mi ní nǹkan kan, àwọn dádì kan máa gbààwẹ̀ fún mi, tó bá yẹ pé gbogbo ìgbẹ́kẹ̀lé wa inú yẹn ló wà, á jẹ́ wípé a dàbí aláàbọ̀ ara nípa ti ẹ̀mí, tàbí kí bóyá a dàbí ẹni tí ò dàgbàsókè nípa ti ẹ̀mí. Nǹkan tèmi tiẹ̀ máa ń perú àwọn èèyàn bẹ́ẹ̀ ni pé wọ́n jẹ́ aràrà nípa ti ẹ̀mí, nítorí pé wọn ò máa dàgbàsókè. Lóòótọ́ lóòótọ́, ó ti pẹ́ tí wọ́n ti di Kìrìsìtẹ́nì. Lóòótọ́ lóòótọ́, ó ti pẹ́ tí wọ́n ti sọ pé àwọn ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wọn. Ṣùgbọ́n nítorí pé wọn ò máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ ara wọn, nítorí pé wọn ò máa lo àkókò wọn nínú ọ̀rọ̀ Ọlọ́run láti máa ká àti láti máa gbọ́ àti láti máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí ni nǹkan tó ṣẹlẹ̀ náà ni wípé wọn ò máa dàgbàsókè nípa ti ẹ̀mí. Nítorí náà, àmì pé èèyàn dàgbàsókè nípa ti ẹ̀mí ni wípé kó lè gba Ọlọ́run gbọ́, kó mọ̀ bí wọ́n ṣe ń gba Ọlọ́run gbọ́, bí wọ́n ṣe ń gbàdúrà, tí a sì rí nǹkan tó ń gbàdúrà fún tí yóò rí gbà. Àìkan nínú àmì pé èèyàn dàgbàsókè nípa ti ẹ̀mí nìyẹn. Nítorí náà, a sọ lánàá wípé ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ká mọ̀ bí wọ́n ṣe ń gba Ọlọ́run gbọ́ fún àwọn nǹkan tí a bá nílò, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ ìlera tí a ti ń sọ̀rọ̀ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ sẹ́yìn. Tá bá ka inú ìwé Máàkù orí 11, tá bá kà láti ẹsẹ̀ 22, ó sọ fún wa, ó ní Jésù dáhùn wípé, ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, lóòótọ́ ni mo wí fún yín, bí ẹnikẹ́ni bá wí fún òkè, sídìí, gbé ara sọ sínú òkun, tí kò sì ṣe iyèméjì nínú ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún un. Torí náà, mo wí fún yín, ohunkóhun tí ẹ bá béèrè fún nínú àdúrà, ẹ ní ìgbàgbọ́ pé ó ti tẹ̀ yín lọ́wọ́, yóò sì jẹ́ tiyín. Nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ kọ́kọ́ dáríjì bí ẹ bá ní ohunkóhun sí ẹnikẹ́ni, kí bàbá yín tí ń bẹ ní ọ̀run bá lè dárí àwọn ẹ̀ṣẹ̀ tiyín náà jì yín. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá dáríjì, bàbá yín tí ń bẹ ní ọ̀run kì yóò dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. Ẹsẹ̀ tí mo fẹ́ ká wò ó ní ẹsẹ̀ 23 àti ẹsẹ̀ 24. Ẹsẹ̀ 23 àti ẹsẹ̀ 24 yẹn, nǹkan tó ń sọ fún wa ó ní wípé ohunkóhun tá a bá gbàgbọ́ nínú ọkàn wa, tá a bá tún kà, ó sọ fún wa, ó ní pé lóòótọ́ ni mo wí fún yín, bí ẹnikẹ́ni bá wí fún òkè, sídìí, gbéra sọ sínú òkun. Ìyẹn ni wípé nípa ìgbàgbọ́, òkè yẹn túmọ̀ sí àwọn ìṣòro, àwọn nǹkan tó nira, àwọn nǹkan tí ò máa yé rọrùn fún wa, àwọn nǹkan tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú bí ìṣòro, bí ìdojúkọ, bí ìjákulẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan yẹn ló là ń pè ní òkè. Ó ní pé tí ẹnìkan bá wí fún òkè, á rí pé kò sọ wípé tí ẹnìkan bá ronú wípé ah, mo sì fẹ́ kí òkè yìí ṣídi o. Kò sọ pé tí ẹnìkan bá gbàdúrà o, kò sọ bẹ́ẹ̀. Kò sọ pé tí ẹnìkan bá ronú, kò sọ pé tí ẹnìkan bá gbàdúrà. Ó sọ pé tí ẹnìkan bá wí pé, tí ẹnìkan bá wí fún òkè pé kí nìyẹn, kí òkè kí ó sí nídìí. Tó bá wí fún òkè, sídìí, gbé ara rẹ̀ sọ sínú òkun, tí kò sì ṣe iyèméjì nínú ọkàn rẹ̀, ṣùgbọ́n Tí ó gbàgbọ́ wípé ohun tí òun wí yóò ṣe. Sáárì nínú ẹsẹ̀ yẹn wípé nǹkan tí Jésù Kristi tó tẹnu mọ́ jù ó ní nǹkan tí a wí. Ó wá sọ wípé, kò sọ wípé tí a bá wí fún Ọlọ́run, kò sọ pé tí a bá wí fún Sàtánì, kò sọ pé tí a bá ronú, kò sọ wípé tí a bá kàn rò lọ́kàn wa. Nǹkan tó sọ ni pé tí a bá wí fún òkè yẹn ni wípé kéèyàn wí fún òkè, ó túmọ̀ sí wípé ẹni tó ń wí yẹn, ẹni tó ń sọ fún òkè yẹn, ẹni yẹn gbọ́dọ̀ ní àṣẹ láti sọ bẹ́ẹ̀. Ìyẹn ni pé Jésù Kristi fẹ́ ká mọ̀ wípé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a ní àṣẹ láti pàṣẹ, a ní ẹ̀tọ́ láti pàṣẹ fún oríṣiríṣi àwọn ìdojúkọ tí à ń dojúkọ lójoojúmọ́. A ní ẹ̀tọ́ láti pàṣẹ wípé kí òkè kí ó ṣí nídìí. A rí wípé ẹni tó bá ní àṣẹ ṣùgbọ́n tí ò mọ̀ pé òun ní àṣẹ, á máa jìyà gẹ́gẹ́ bí ẹni tí ò ní àṣẹ, nítorí pé kò mọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi ṣe pàtàkì láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ní í ṣe pẹ̀lú ohun tí Jésù Kristi ti fún wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Tá a bá mọ nǹkan tí a ní, a rí wípé a ní lè mú lọ sínú ìṣe. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ nígbà tí èèyàn bá ní owó ní inú ilé ìfowópamọ́ ni. Tí èèyàn bá ní owó nílé ìfowópamọ́, sẹ́mi wípé ebi lè pa ẹni yẹn kú tí ò bá mọ̀ wípé òun ní owó ní ilé ìfowópamọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi ṣe pàtàkì kó mọ̀ bí wọ́n ṣe kó mọ̀ pé òun ní owó nílé ìfowópamọ́. Ìkejì ó ní wípé tó bá tiẹ̀ mọ̀ wípé òun ní owó nílé ìfowópamọ́, ṣùgbọ́n tí ò bá mọ̀ bí wọ́n ṣe ń lọ sí ilé ìfowópamọ́ láti lè mú owó yẹn jáde, á rí i pé ebi sì lè lupa náà. Ìdí ẹ̀ ní wípé ó mọ̀ wípé òun lówó ń bẹ̀, ṣùgbọ́n kò mọ̀ bí a ṣe lè gba owó yẹn, kò mọ̀ bí a ṣe lè gba owó yẹn jáde kúrò ní ilé ìfowópamọ́ tí à ń pè ní báǹkì yẹn. A rí i pé tó bá dé iwájú ilé ìfowópamọ́ tó bẹ̀rẹ̀ sí pariwo pé owó mi wà níbí o, ẹ fún mi lówó mi o, ìní kan báyìí lówó, a rí i pé a sì lọlé láì gba owó yẹn. Ìdí ẹ̀ ni wípé kò ń ṣe bí wọ́n ṣe ń rówó gbà nìyẹn. Tí èèyàn bá tiẹ̀ ní owó nínú àpò ìfowópamọ́ ẹ̀, kò ń ṣe bí èèyàn ṣe lè rí owó gbà nìyẹn. Ó ní ipa téèyàn gbọ́dọ̀ tọ̀, ó ní àwọn àṣẹ àti ìlànà tí wọ́n gbé kalẹ̀ tó jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ tẹ̀lé kó tó lè rí owó yẹn gbà jáde. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ àṣẹ rí. Jésù sọ wípé ká pàṣẹ fún òkè, ó sọ wípé ká sọ fún òkè. A gbọ́dọ̀ mọ̀ pé a ní àṣẹ ìkíní. Èkejì, ó ní wípé a tún wá gbọ́dọ̀ mọ̀ bí a ṣe ń rìn nínú àṣẹ yẹn, bí àṣẹ yẹn ṣe ń ṣiṣẹ́, bó ṣe máa ń ṣiṣẹ́. Irú nǹkan tá à ń sọ yìí pé àṣẹ tá a ní àti bí àṣẹ yẹn ṣe ń ṣiṣẹ́, báwo la ṣe lè kọ́ yẹn nínú ọ̀rọ̀ Ọlọ́run ni, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń sọ̀rọ̀ Ọlọ́run nípa nǹkan tí Jésù Kristi tó ti fún wa gẹ́gẹ́ bí àṣẹ àti bá a ṣe lè rìn nínú àṣẹ yẹn.